Jésù Kristi Olúwa wa ṣe gbà á. Ẹ fi pe Olódùmarè ní òun rárá wípé Ọlọ́run o, ìwọ ló dá wa tó o sì mọ ìdí pàtàkì tó o fi dá wa sáyé, o ò sì dá wa nídàá pé ká wá jìyà. Gbogbo ẹnikẹ́ni tí ń farapamọ́ jẹ ìran Yorùbá níyà, ọ̀sán gẹ́gẹ́ là á gbọ́gbọ́ aró kí kígbe ẹkún ọmọ sọnù ilé wọn. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tí ó fẹ́ kí ìran Yorùbá kábọ́ lóko ẹrú, tí ẹ ń farapamọ́ jẹ wá níyà, kọ́lọ́hún o, ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ gbàdúrà kọ́lọ́hún pa wọ́n wẹ́ rẹ́. Ṣe bí ẹ ṣe fi àdúrà wó igi Jẹ́ríkò, ẹ fàdúrà wó àwọn òkè tí ń bẹ níwájú ìran Yorùbá tí ń dààmú ìran Yorùbá láti tẹ̀síwájú. Ẹ fàdúrà wó, ẹ lónú oṣù àwẹ̀ lẹ́ǹtì tá a wà yìí, ẹ fi bíwó, ẹ fi bíwó. Ẹ̀yin ládéládé, lóyè lóyè ńlẹ̀ káàárọ̀ òjíire, lóòótọ́ ẹnu ọmọ ògbàyà pàdé mọ́, àmọ́ ẹ ṣe dá o, ẹ má bínú. Gbogbo orí adé, gbogbo ọrùn lẹ̀kẹ̀ pátápátá, ẹ ṣe dá o. Kí ni mo fi sọ ìdí tí mo ní pé ẹ ṣe dá? Gbogbo ẹ̀yin ọba yìí tẹ́ ẹ jẹ ọba lé lórí náà làwọn ọmọ kóòtù òjíire, ẹ jọba lórí yínnírín, bẹ́ẹ̀ ẹ jọba lórí Ìgbò, àfi oníkálukú yín jí ọba lórí ìran Yorùbá ni. Tí yínnírín àbí àyàkẹ́yà tábà wá dúró sórí gógórí imú yín tí ẹ ń fi ìyà jẹ̀ràn Yorùbá, tẹ́ ẹ sì káwọ́rọ̀, tẹ́ ẹ ṣe nǹkan kan, a jẹ́ wípé ẹ mọ̀ ẹ mọ̀ mọ̀ mú ìran yín, ẹ mọ̀ ẹ mọ̀ mọ̀ fà wọ́n lọ́wọ́lẹ̀ fún ìyàjẹ́ ni. Èmi sì máa ń sọ̀rọ̀ kan pé ó ṣòro púpọ̀ kí àjòjì kan mọ bí a ṣe òkú bá lé lé sí láì lọ́wọ́ ara lé nú. Ó ṣòro. Gbogbo ìyà tí ń jẹ̀ràn Yorùbá tí àwọn Fúlàní tí wọ́n fi ń wọlé káàárọ̀ òjíire, tí wọ́n ń ba oko jẹ́, tí ń ba ọ̀nà jẹ́, kò sí lẹ́yìn ẹ̀yin àgbààgbà tá a ní yìí náà, torí ọ̀pọ̀ yín ló ní màálù tẹ̀ ń kó fún àwọn ará bíi tí wọ́n sì fi ń ṣe sùtá lórí àwọn tá a ní ẹ máa ṣàkóso lé lórí. Ìlú Ògbómọ̀ṣọ́, èyí fi fídíò kan hàn yín nílùú Ògbómọ̀ṣọ́, ìgbà tí àgbẹ̀ tó bá ṣe wàhálà, tó ṣe ìdààmú, bàbá mi kí n Dr. Saheed Òṣùpá, wọ́n ní tó bá rò sẹ́ròyà tó ń jẹ nínú igbó ká tó rẹ́ran pa, tó bá rẹ́ran pa, ẹran kẹran bá mú délé ká tó fún yàn jẹ, wọ́n ò ronú jinlẹ̀ dáadáa. Èní àgbẹ̀ dóko oroko ọfọkọ́ pamọ́, ọ̀la àgbẹ̀ dóko oroko ọfọkọ́ pamọ́. Sáà mọ̀ pọ́kọ́ tágbẹ̀ ń pamọ́ ní ọ̀pọ̀ àgbẹ̀ mọ́ ni. Fúlàní ò jẹ́ kí àgbẹ̀ ọkọ́ tí àgbẹ̀ ń fi pamọ́ kò yí ó rórí ọ̀fẹ́ kọ́ pàgbẹ̀ mọ́. Òwe ọ̀rọ̀ ńlá ni. Àwọn bàbá wa ń ṣe wàhálà ká tó pa oko, wọ́n pa oko, wọ́n bá pako tán, wọ́n gbé nǹkan kó tó bẹ̀rẹ̀, ká tó máa ṣe làkàkà, wọ́n wẹ́ ẹ̀ tiẹ̀ yọ́ ń dàgbà sókè. Tó bá dásìkò àti kéré, àwọn eléré ibú wọ̀nyí wọ́n da màálù wọbẹ̀, wọ́n sì ṣe kíni, wọ́n bẹ̀rẹ̀ sí ní mú èrè oko, wọ́n máa bẹ́ fún màálù tí ẹ kan máa rò fi panu. Ẹ̀yin kábíyèsí sì fọwọ́ lẹ́rán, ẹ̀ ń dúró de mẹ̀sáyà. Mẹ̀sáyà kankan ò sí ní kankan. Èmi ò mọ ìgbà tí Yorùbá wá ya tán wá ya dàda dídí to this extent. Wọ́n ń ba nǹkan ní yín jẹ́, wọ́n ń pa yín ní bàbá, wọ́n ń pa yín lọ́mọ, wọ́n ń pa yín yàwó, wọ́n ń pa yín níyà, wọ́n ń fipá bá àwọn ẹ̀yà yín, àwọn àǹtí yín, àwọn ẹ̀gbọ́n yín, wọ́n ń fipá bá wọn lò pọ̀. Ẹ wá ń ṣe Ọlọ́run ọ̀dà Ọlọ́run èwo ẹ lè dá fúnra yín náà. Ẹ sọ fún mi, gbogbo òwò aláàbí táwọn yìí, mélòó làwọn ń ṣe fídíò rẹ̀, mélòó làwọn ń ṣàṣírí rẹ̀ fún yín ká tó ṣe èé ṣe tẹ́yìn náà wàá lè lo gbogbo ń tá nílẹ̀ Yorùbá kẹ́ ẹ fi bá wọn jà. Ẹ ló pàpà, ẹ wá dákẹ́. Wọ́n wá fídíò kan hàn wá, fídíò tó fẹ́ gbomijé lójú ẹni, mo fẹ́ fi hàn wá kẹ́ ẹ lè mọ̀ pé ìran Yorùbá ó kó àánú láwà, àfi kí Olódùmarè kókó wa yọ. Mẹ̀sáyà kankan ò sí níbì kankan tí ń bọ̀, àwa yìí náà ni mẹ̀sáyà ara wa, àwa lágbèjà ara wa. Kò sí ìjọba kankan tó ń rí ti àárò, àwa ni ká rí tara wa rò.
Tá a bá ti rí tara wa rò, àbùsé màbùsé. Ẹ wò ó. Sẹ́rí tí ń ṣẹlẹ̀ ń bí. Wọ́n da màálù wọnú oko ní Ògbómọ̀ṣọ́, sẹ́tìrí. Wọ́n sì ń hú ẹ̀gẹ́ ẹlẹ́gẹ̀ẹ́. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sá fún àwọn màálù wọn láti róúnjẹ. Ẹ̀yin àgbẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ wá ń sin Ọlọ́run ọ̀dà Ọlọ́run èwo sẹ́tìrí. Ọ̀yọ́ State is the largest cassava producing state ní Nàìjíríà. Ṣé ẹ ti rí ẹwẹ̀gẹ́? Ẹ wò bó ṣe yọ bọ̀kùbọ̀kù. Ṣé ẹ ti rí? Wọ́n tó ń fi yín ṣe yẹ̀yẹ́. Wọ́n fi yín pa mìíndìn. Mo rò pé ẹ rí dáadáa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ọlọ́pàá àbáwọn ẹ̀ṣọ́ ààbò yòókù náà lẹ́sìn rí láì lé lórí láti lọ rí fẹjọ́ sùn? Ẹ̀yin Yorùbá, ó mà ṣe o. Ọba wa ya ẹ wà á títa, ẹ wà gbé blankadi àwọn ọ̀fẹ́ o kẹ́ni kan o, àwọn kan nǹkan ń ṣe yín, nǹkan ń ṣe yín. Ṣé ẹ̀ka Àgbẹ̀kọ̀yà nígbà yíyan bàbá wa ni? Ẹ àwọn bàbá tó tún jẹ́ Yorùbá sí Yorùbá nù o, ìjọba sí àwọn àgbẹ̀. Èmi ọ̀mọ́rú àgbẹ̀ ti sìn tẹ́ ẹ ti wá ya kọ́ńbọ́lú débi pé wọ́n wá ń jẹ màálù. Ẹ̀yin èyí ṣe é ṣe nǹkan débi pé gbogbo màálù tó bá fi ẹsẹ̀ kan inú oko yín, kí gbogbo wọn kú rẹ̀. Ìgbà náà ìdání tó pa màálù, ta ló fẹ́ mú? Wọ́n wá ń ba nǹkan oko yín jẹ́, wọ́n tó ń fi yín pa mìíndín ń bẹ̀. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ọba Ọláoyè Gandhi, Adéoyè Ghandi àbí Ọláoyè Ghandi, kò síbi tí Fúlàní ó ti wọnú ìlú kan tí ọba ò ní mà. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀ sì já bẹ̀rù àtúbọ̀tán. Nígbà gbogbo yín ti ẹ̀ ti di estate agent, estate lẹ̀ ń dálẹ̀ gbùrùkù, ibi ẹ̀yìn ó ti rówó lẹ́wà after. Ẹ̀ wo ìdẹ̀rùn àwọn tí ẹ̀ ń ṣe kíni tẹ̀ ń ṣàtòlé lórí. Akàláwọn ibìkan ní Kùránì tọ́lá ti ní adáranjẹ ní gbogbo ẹ̀yin olórí wa o, gbogbo yín pátápátá láti bí léèrè bẹ́ẹ̀ ṣe da ẹran jẹ̀ sí, báwo ṣe da àwọn ẹran tá a kó sábẹ́ yín, báwo la ṣe dà wọ́n jẹ̀ sí. Kábíyèsí Ọ̀nìrìṣà, Alákẹ́ ìlú Ẹ̀gbá, Àwùjalẹ̀, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Aláàfin Ọ̀yọ́, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, kábíyèsí orílẹ̀ Igbá, Ewì Adó, Dèjì Àkúrẹ́, Àkárìgbò Rẹ́mọ, Olú orílẹ̀ Kẹ̀ǹta, Ọ̀kẹ̀rẹ̀ Ṣakí, Asẹ́yìn, Onípópó, Ọ̀ràngún Léèlá, Ọwọ́ràngún Àga, Olúgbò, gbogbo ẹ̀yin ọba yìí pátápátá, ẹ ti gbàgbé pé jíyìn fọlọ́run. Àwọn subordinates tẹ́ ẹ wà káàkiri yín ṣe olórí fún, báwo lẹ ṣe ń dà wá sí? Ẹ̀ ń kọ́ wa sẹ́nu Fúlàní, àwọn Fúlàní wá sọkọ́ fún wa, wọ́n ń sọkọ́ fún wa. Ẹ sọ agbègbè kan nílẹ̀ Yorùbá tí ó máa ní ìpèníjà Fúlàní ajínigbé, apààyàn, abokojí, abọ̀nàjẹ́ yìí. Ẹ sọ ibì kan fún mi. Ọ̀yọ́ Aláàfin, wọ́n ti graduate débi wípé ìpayà ti wà lọ́kàn èèyàn láti travel. If care is not taken, you will be kidnapped and they will demand ransom and you will be killed. Ẹ̀yin youth leader Afẹ́nifẹ́re tán kidnap ń jò ní èmi èé pítí èèyàn, ẹ jẹ́ wọ́n kidnap gbogbo yín, because you people fail to talk when you supposed to talk. Ẹni tó tún pariwo, tó sọ̀rọ̀ jáde ta, kí lẹ ṣe fún? Ẹ wá ẹya local champion, alágbára oko lásán lọ́pọ̀ nílẹ̀ Yorùbá báyìí. Ẹ sọ fún mi, ṣé wọ́n bí pọ̀nrípọ̀nrí àwọn Fúlàní adáná káàkiri? Wọ́n bí pọ̀nrípọ̀nrí wọn dá kẹ́ da ẹran wọnú ilẹ̀ Ìgbò kálọ̀rì máa ba nǹkan wọn jẹ́. Àmọ́ Yorùbá, we are so gullible. Wọ́n ti sọ wá dọ̀dẹ̀, wọ́n sọ wá dá láìlọ́pọlọ débi wípé Ìgbò ó ṣe wá níkà, Fúlàní ó ṣe wá níkà. Gbogbo nǹkan tó jẹ́ nǹkan ní wa, ẹ ti ta ọ̀pọ̀ property, ẹ ti ta fún Ìgbò. Ẹ ń fa Haúsá joyè nílẹ̀ káàrọ̀ òjìrè, ẹ ń fi Ìgbò jọba nílẹ̀ káàrọ̀ òjìrè.
Ẹ̀ ń fi Fúlàní, ẹ̀ ń foyè tọ́kànrìn, ẹ̀ ń fi dá wọn lọ́lá nílẹ̀ káàró òjìrè. Ẹ wá sọ pé náà wá máa jájò rẹ wájú fẹ́ẹ̀ mọ̀ pàjọ́ rẹ̀ yẹn nínú ilẹ̀ Yorùbá ọmọ jó ni. Torí wípé kí ni, ẹ̀yin ọ̀pọ̀ ẹ̀yin aṣíwájú wálé ti so yanjẹ mọ́dìí, ẹ̀ sì ti da aláwàdà adìẹ. Ẹ ti ta àwa ọmọ tá a tẹ̀lé yín, àwa tẹ̀ ń ṣe bàbá fún, ẹ ti tà wá nítorí àkúnjẹ. Now ẹ sọ fún wa, ọ̀nà wo la fẹ́ gbàgbọ́ nínú ìlà yìí ló ta bára wa yìí? Àbẹ́ àwọn fídíò yẹn dáadáa ni òun rèé o. Ẹ̀gẹ́ lẹ̀ ń wò yẹn o. This is pure wickedness of the highest order. Mọ́tò ẹ̀gẹ́ kan, sẹ́mọye wọ́n ń tà á? Igi ẹ̀gẹ́, sẹ́mọye tí wọ́n ń tà á? Ẹ̀wà dúró màálù tí wọ́n dà. Ọyọ, ẹ sọ fún mi, ọlọ́pàá wo lẹ́ẹ̀káwọn eléyìí? Ságbára Àmọ̀tẹ́kùn sọ́kàwé eléyìí? Ẹ máa wò bínú wọn tó ṣe máa dùn ó páwọn ń boko jẹ́. Ẹ ti rí yẹn, wọ́n fi apá mi dín. This happened in Ògbómọ̀ṣọ́. Wọ́n fi apá mi dín. Ọyẹ, sọ fún mi, ẹ defend wa. Tá a bá ń pariwo, tá à ń ké toto, tá à ń palantia, kì í ṣe pé bóyá àkórìíra ẹnìkan. No, àkórìíra. À ń sọ reality of things, bó ṣe yẹ kí nǹkan wà, bó ṣe yẹ kí nǹkan wà. Ààrẹ Látòòsà tó ń jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, sáwọn ọjọ́ wọn kalẹ̀ kí tàlùbọ̀ kò wọ́n ni. Ààrẹ Gani Adams lógún ọ̀fẹ́, gbogbo yín ẹ ti ń fà wá ọmọ yín lẹ̀ fún yàjẹ́ o. If with the total number of warriors tẹ̀ ń claim kó wà, ẹ gbọ́, with the total number of warriors tí gbogbo yín ara ní ìyẹn warrior wáyé lẹ́ní ẹ̀rọ ní mílíọ̀nù kìíní kan, tá a bá sì tún ní yín bá tí yà irú eléyìí wá ń jẹ̀ràn Yorùbá, a jẹ́ wípé òkú tó fẹ́ẹ̀ tẹ̀ àṣà tí ò ní kán ní gbogbo yín. Ìyá Àgbẹ̀kọ̀yà, Àgbẹ̀kọ̀yà warrior, Àgbẹ̀kọ̀yà movement, Àgbẹ̀kọ̀yà this, Àgbẹ̀kọ̀yà that, ìyá akílẹ̀ ń kọ̀. Ọyẹ, sọ fún mi. Èmi rò pé tí àwọn bàbá wa akékaka tí a torí ẹ̀, bàbá wa Tàfà ní òye tó torí ẹ̀dá Àgbẹ̀kọ̀yà lẹ̀, ṣebí ní láti kọ̀yà fẹ́yìn àgbẹ̀, ṣebí ìyà àgbẹ̀ ni wọ́n kọ̀. Àgbẹ̀, ìyà wa ń jẹ ní àjẹkúdórógbó báyìí, ìyà ń jẹ yín báyìí tààrà. Ẹ̀dẹ̀ lajú kalẹ̀, ẹ̀ wá fọ́ lẹ́rán ẹ̀ẹ́dẹ̀gẹ̀ fó, ìyà dẹ̀ ń jẹ yín, ẹ̀dẹ̀ gbẹ́kẹ̀lé yín l'Àgbẹ̀kọ̀yà. Ìgbà tó lóye Sunday Igboho ṣàdìsá máa gbé ẹmọ tó ń pariwo ń gbà yẹn wípé ìjà tá ń jà yìí, òòṣà bó ò lè gbè mí, ṣe mí bó ṣe bá mi ní. Òòṣà bó ò lè gbè mí, ṣe mí bó ṣe bá mi. Òòṣà akẹ́kọ̀ọ́ gbé wa, ṣe dá wa padà sí bó ṣe bá wa. Nígbà wọn ayé bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó ti ẹ̀jẹ̀ Western Region yẹn tí a ń lo regional, ìyà ọjẹ́ ìran Yorùbá báyìí tójú òtún tí ì la o. Gbogbo ẹ̀yin tẹ́ wá pera yín ní jagunjagun ní ìsìn, jagunjagun inú yàrá ni yín, olú ọlọ́dẹ ni yín tẹ́ pera yín jagunjagun. I challenge all of you, ọ̀lẹ ni yín. OPC New Era, OPC New Dawn, OPC Gani Adams, OPC Frederick Fasehun, Àgbẹ̀kọ̀yà movement, Àgbẹ̀kọ̀yà warrior, Àgbẹ̀kọ̀yà this, Àgbẹ̀kọ̀yà that, ẹ̀yìn sọ̀lúdẹ̀rọ̀, Àmọ̀tẹ́kùn, a jẹ́ wípé ọ̀lẹ ni ọ̀pọ̀ yín tí ìyàwó eléyìí bá ti ń jẹ̀ràn Yorùbá lọ. Àbí ká sọ wípé ogun ti mọ́ lórí ilé, ilé ti dahoro ni? Ṣé ká sọ wípé aṣíwájú ti gbá tọ̀ìtọ̀ì, aṣíwájú ogun ti gbá tọ̀ìtọ̀ì, ó ti paná ogun mọ́mọ́ ogun láàní? Èèyàn kan tuntun tó dìde tọ́jà fúnra Yorùbá, tó stand tall wípé ìyà yìí ọ̀gbọ́dọ̀ máa jẹ̀ràn Yorùbá, ẹ̀dá lò. Ìgbà wọlé ti dìde pé ká fi Ìgbòho lẹ̀? Ọ̀yà, ẹ̀dá lò. Àbí àrò pé Ìgbòho ní freedom? Ẹ máa tara yín. Wíwálé tó lóye Sunday Ìgbòho wálé, ó yọ wá ni. Olóyè Sunday Ìgbòho tí ní freedom now until Tá a bá tó rí tí ẹ̀yin bàbá yìí tẹ́ ẹ gbọ́ síta gbangba gbangba wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bá wa fi olóyè Sunday Igboho sàálẹ̀ jẹ́ ọmọ bọ̀ lé, a ní ohun àjọṣe tá a fẹ́ jọ ṣe. And if I'm not mistaken, èèyàn kan sọ̀rọ̀ kan níjẹta àbí níjọ́ ọjọ́ pé mass burial, wọ́n lọ́rọ̀ kan jáde láti iléeṣẹ́ ààrẹ látẹnu ààrẹ wa wípé ẹ̀yin ọmọ Yorùbá lẹ̀ tí ì pè fún òmìnira olóyè Sunday Igboho. Tí a bá ń sọ̀rọ̀ pé àwa ọmọ Yorùbá ni ò tí ì pè fún, kì í ṣèmi o, kì í ṣàwọn àkérègbè o. Wọ́n ń sọ̀rọ̀ nípa àwọn tó lẹ́nu níbẹ̀ nílẹ̀ káàrọ̀ òjìrè. Ìbínú yín dùn pé wọ́n máa yín sínú àhámọ́, because to me, àhámọ́ ni. Ọba ti di wípé o ò lè kùgìrì wọ bí wọ́n ti gbé bí ọmọ lọ́mọ at will, àhámọ́ ni. Yes, kò sí ní tó dáa tó freedom. Tá a bá ń sọ̀rọ̀ òmìnira, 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 ẹ wò gbà tí Nelson Mandela, Mandela, Mandela ó fara jìyà nítorí òmìnira. Congratulations for your freedom. Orin tó yẹ á máa kọ náà nìyẹn. Ìgbòho, Ìgbòho, ó fara gbọ́fà nítorí òmìnira. Congratulations on your freedom. Ìgbòho, Ìgbòho, ó fara gbọ́fà nítorí òmìnira. Ọjọ́ ọjọ́ kan òmìnira ń bọ̀ o. Àní lọ́jọ́ ọjọ́ kan òmìnira ń bọ̀ o. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ bá kọ̀ o, òmìnira ń bọ̀ o. Whether you like it or not, òmìnira ń bọ̀ o. Ìgbòho Sunday Ìgbòho Àdìsá ó fara gbọ́fà nítorí òmìnira ìran Yorùbá. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ o, òmìnira ń bọ̀ o. Whether you like it or not, ìran Yorùbá gbòmìnira. Ojú ló pẹ́ sí, ojú ló ń kọ́ ọmọdé tí ń pa irun rẹ̀ láró sí funfun. Kò sígbà ewu orí ò ní padà borí ẹ̀, àfi bọ́ bá padà ń dá ìrẹsì dúdú lókun. Ẹ gbọ́, ojú ní kọ́mọdé tí ń parun rẹ̀ láró sí funfun. Kò sí ìgbà tí ewu ò ní padà kú ń bẹ̀. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ojú lọ́pẹ́ sí, ìran Yorùbá ó gbòmìnira. Àwọn kan sọ fún yín ní kẹ́ ẹ rí tàn kan kẹ́ ẹ má bàa tán nù tàn. Àwọn bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, wọ́n ṣe tí wọ́n bá lè ṣe. Kì í ṣe pé gbogbo nǹkan náà l'Awólọ́wọ̀ fi perfect. Ara àwọn ibi tí wọ́n ti ṣàṣìṣe, a sì rí àwọn ibi tí wọ́n ṣe tó dáa. Àmọ́ ìtàn ò ní gbàgbé wọn torí dáadáa tá à ń pariwo ó tẹ̀wọ̀n ju àìdáa lọ. Olóyè Sunday Igboho sàmì àti kọ̀tàn tí ò ní tán. Báwa náà ṣe kéré wọn báyìí, àti kọ́ àti ṣe kíni, àti kọ́ ìtàn yẹn, àti kọ́ ìtàn yẹn tí ò ní tán. Ẹ wá sọ fún mi, ọ̀nà wo là á gbà ní ibo ládọ̀rún lásì? Báwo la ṣe fẹ́ ṣe tá a fi bọ́ lóko ẹrú tá a wà yìí? Ó dọwọ́ tèmi, ó dọwọ́ tẹ̀yin. Sẹ́yìn ọmọ bí wọ́n ti gbé wọn lábòó kí ti pẹ́ ni. Ẹni bàbá wa tẹ́ ẹ ní àwọn ìbọn sakabula, ìjọba àgbà náà wọ́n kọ́kọ́ tàn yín, wọ́n gba gbogbo ìwé rẹ̀ lọ́wọ́ yín, wọ́n ní ẹ̀sọ̀ mi tirẹ̀. Àwọn tó fẹ́ gbọ́kọjà yín, wọ́n ń gbà wọn àbọ̀ pàkùdù pàkùdù dání. Sẹ́ẹ̀tì rí ni. Àlọ́kọ́, àládàá, àláàké, àní nǹkankan. A fẹ́ jagun ọ̀tá, a fẹ́ jagun àwọn ará bíi kí la fi jà á. Wọ́n establish Àmọ̀tẹ́kùn, ẹni wọn gbọ́dọ̀ gbé sophisticated weapons ìdání, àfi kí wọ́n máa lò bẹ́ tuẹ̀tuẹ̀ lójú ẹ̀yìn tẹ́ ń lò bọ́ ńlá. Wọ́n ti pe ìran Yorùbá lọ́dẹ̀, wọ́n ti pe ìran Yorùbá ní fools, wọ́n ti pè wá ní dẹ̀dẹ̀rìn. Ẹ́ kò sí tí wọ́n àti pè wá tán, kò sí tí wọ́n àti ṣe kíni, kò sí tí wọ́n àti pè wá tán. Ẹ wá sọ fún mi, kí lọ̀nà àbáyọ? Ọ̀nà wo la gbà? Ọ̀nà wo la gbà tá ìbọ́lókù ẹrú? Ààrẹ Gani Adams àti gbogbo ẹ̀yin akọni tó ṣẹ́kù, ẹ pààrọ̀ ọ̀nà yín, ẹ pọ̀dọ̀fín, ẹ má dúró de ọ̀dà ẹlẹ́sìn rìn tẹ́ ń dúró de mọ́. Ọ̀dà pé Mo fẹ́ ká sọ̀rọ̀ náà ni ká ikú tán, ká fi kú tán, àbí nígbà bá kú tán ọ̀dà yín ó dé. Don't wait for that. Tẹ́ ẹ bá ní nǹkan ṣe fúnra Yorùbá, it's better you act now. Gbogbo àwọn igbó wa gbogbo tẹ́ ẹ bá rí, if care is not taken, a ní ní àgbẹ̀ kankan tí a máa dáko mọ́ nílẹ̀ Yorùbá. A ní ṣe kí ni? A ní ní àgbẹ̀ kankan tí wọ́n máa dáko mọ́ nílẹ̀ Yorùbá, torí wọn ò ní gbàgbọ́ wípé ẹ̀rù àwọn Fúlàní abokojẹ́ afipábánilòpọ̀ yóò máa bà wọ́n. Àkọ́kọ́, wọn ò ní fẹ́ pẹ́nu oko kí wọ́n bá ká wọn mọ́ bẹ̀ láti gbẹ̀mí wọn. Ẹ̀kejì, wọ́n máa bẹ̀rù pé kàn ṣe wàhálà káwọn ṣe làálàá kó tó wá jẹ́ pé ìgbẹ̀yìn gbẹ́yìn gbogbo èrè oko wọn ńṣe ni wọ́n gé wẹ́lẹ́wẹ́lẹ́ láti fi fún oúnjẹ fún àmàlù wọn. Ibo wa Yorùbá ń dorí kọ? Ṣé ẹ̀rí náà ni? Ẹ̀rí ni oúnjẹ wọn ó gbówó lérí gegele, tòmátò ó gbówó lérí nílẹ̀ Yorùbá. Kí ló fà á? Kí ló fà á? Ilẹ̀ Yorùbá wà versatile, kò sí ní tá àgbẹ̀ nílẹ̀ Yorùbá tí èèwù. Tí wọ́n bá kó tòmátò ohun rodo tó kó jáde látòkè Ògùn, yóò rí bọ̀kùbọ̀kù. Wọn àjẹ́ wọn rí nǹkan kan ṣe mọ́. Àwọn bẹ̀rẹ̀ sí ní ra tòmátò ẹyọ 3 ní ₦500, ẹyọ 5 ní 1,000. Ṣé àná pé nǹkan ti dé? Gàrí tó jóúnjẹ mẹ̀kúnnù ó ti wá di no go area. Ṣe bí ẹ̀gẹ́ tí wọ́n ṣe iná ẹ̀ làwọn Fúlàní wọ̀nyí yẹn ń da màálù wọbẹ̀, yẹn ń gé wẹ́lẹ́wẹ́lẹ́ fáwọn màálù wọn. Ọyẹ wa dá ẹ sì fọ́ lẹ́rán ẹ wòran Yorùbá kíyàwó máa jẹ wá. Gbogbo ẹni tó sẹ̀tì ìyà yìí kalẹ̀ fún wa, àrọ́mọdọ́mọ wọn ò ní bọ́nù ìyà. Èpè kọ́, àmọ́ tó bá jẹ́ pè náà ni, ẹ dákun, ẹ fara mọ́, ẹ ṣàtúnṣe. Àyè ti wà fún ìran Yorùbá láti ṣe kíni? Láti ṣe àtúnṣe. Àyè wà fẹ́yìn lọ́balọ́ba láti pé àwa ọ̀dọ́, ẹ bá wa sọ èyí tí ń jò òótọ́ ọ̀rọ̀. Igun mọ́lẹ̀ fìsí, ṣé igun kíyà máa jẹ wá ká máa forí pa ni, àbígun pẹ́ sọ̀pọ́ọ̀tì wa láti gba òmìnira fún ìran wa? Òmìnira póríṣiríṣi o. The suffering must stop. We are suffering. Ìyà ń jẹ wá. Yes, nǹkan yàtọ̀ díẹ̀ ní tòótọ́, àmọ́ Fúlàní afipábánilòpọ̀ yìí ń kọ́. Ẹ bàbá wa tí ń bẹ lókè òkun ò lè wálé, àwọn ìyá wa ò lè wálé. Ẹ̀rù ń bà wọ́n pé ká má jí àwọn gbé, ẹ̀rù ń bà wọ́n wípé ká má pa wọ́n, ẹ̀rù ń bà wọ́n lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Wọn à lè wá dá ilé iṣẹ́ sílẹ̀ ńlẹ̀ Yorùbá. Ìrọ̀ aláàbági àbí ẹ máa jọ̀pá ẹlẹ́sẹ̀ rìn mọ́lẹ̀ kí ẹ parọ́ náà yẹ ẹ pọ̀dọ̀ fí o. Don't be a fashionable warrior. Ẹ jẹ́ akíkanjú ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ wò ìgbésí ayé àwọn bàbá wa. Ògèdèǹgbé agbógungbòrò ilẹ̀ Ìjẹ̀ṣà, Fábòmí Òkè Ìmẹ̀sí, Ààrẹ Látòòsà, Jogun Omi, Lisa bí bàbá Ẹ̀gbá, Ògúnmọ́lá, Ìbíkúnlé, Alágbàlá Jáyàjáyà, Òjó Àjàyí, Ọpẹ́ Àgbé, Òròwùsì, Òróbìyí. Àà, ó mà ṣe o. Irú jagunjagun wa lọ́wọ́ à ń tàmọ́ báyìí. Ẹ̀yin jagunjagun atúrọ́ tàbí èlùbọ́, jagunjagun orí Facebook ló kù báyìí. Ọ̀yá Fúlàní, má dọ̀wọ́ rẹ wá, ọ̀yá máa lọ. That is what we need. What we need is that silent action. What I mean by silent action, ẹ jẹ́ ká people yóò mọ̀ pa feel pains. Bí ẹ ṣe ń fi ìyà jẹ wọ́n, ẹ̀yin náà fi ìyà jẹ wọ́n náà. Bí wọ́n bá wo ko yín, ẹ wọ́n nǹkan lẹ̀ fún wa. Ẹ jẹ́ wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá láwà, Yorùbá lọ́gbọ́n, Yorùbá níṣe, Yorùbá nílà ákàyè, Yorùbá lóògùn. Kò wá sí kàkà tẹ́ ẹ jẹ́ function mọ́. Wọ́n ti pọ́n gbọ́mọlọ́gbọ́n Yorùbá la, wọ́n pọ̀ ògùn mọ́ lóògùn Yorùbá la. Àwa ń ranjú kalẹ̀. We are waiting for an unseen messiah tí wọ́n wá gbà wálẹ̀ níjó ní òde. Ìgbàgbọ́ ó jáde láti gbàrán Yorùbá lẹ̀ kí lọ́tẹ̀yìn ẹ̀bọ́ta. Ẹ má má gbàgbé, ẹ̀mí lọ sí ní July 1st, 2021. Àdògán kún fanáfasú, àbá àbàtà yìí náà kún fanáfasú. Now tell me, kí ló ti wá ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? Ẹ̀ dá lò Kí ni tó ti ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? Àfi kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ jí gìrì, kẹ́ ẹ jí àjọ fìmọ̀ ṣọ̀kan láti gba ìran Yorùbá kúrò lóko ẹrú. Mo sọ yìí, mo dúró ná, torí àsọjù ọ̀rọ̀ ní bíjà lẹ̀. Àmọ́ èyí tí mo sọ yìí, ó dá mi lójú padà ipò ti yé gbogbo wa. Àsìkò awẹ́wàá ká wà yìí, àsìkò láti bọ́ sójú iṣẹ́ ni. Ẹ yé gbé placard òṣì kiri mọ́. Enough of an unnecessary protest. Show action on that field. Ibi a ti ń ṣe yín sùtá, ìṣe wọn sùtá ń bẹ̀. Ibi a ti ń kaná yẹn yẹn kaná yẹn wọn ayé rájà kúrò. Àmì ẹ̀yẹ máa tara yín. Stop deceiving yourselves. Wọ́n lẹ̀ kó má wọ ọwọ́ alẹ́ ọ̀fà wọn lẹ̀ fọ́ lọ́n. Ọlọ́run èwo? Ọlọ́run ọ̀káwọ́ wà ní tíyà fi ń jẹ wá. Ọ̀rọ̀ wa yìí sọ̀rọ̀ ká lọ rèé kú mọ́sálásí, kì í sọ̀rọ̀ ká lọ rèé kú ṣọ́ọ̀ṣì. Ọ̀rọ̀ bá díẹ̀ bá dà mí lóògùn nù, wọ́n fọ́ lẹ́yìn lọ́yọ̀ jẹ́. Oògùn ojú yín ló ń bàjẹ́. Níta ṣe wàhálà ṣe lóko ní ń bàjẹ́ yìí. Ayánga ẹ wá dákẹ́ ń wòran. Ṣé ẹ rò pé kẹ́kẹ́ máa pariwo Jésù Aláwù kẹ́ni kan, ṣé kọ́ọ̀lù ti Nàìjíríà nìkan lẹ́rù pọ́lọ́mọ́ máa gbé? Ẹ máa yọ orílẹ̀-èdè tí ń pọ́lọ́. Àwọn bàbá wa ní ọmọ tó bá ṣípá níyà rẹ̀ ó gbé. Ẹjẹ́ àṣípá, ẹjẹ́ kúgìrì, ẹjẹ́ àṣẹ ń tọ́yẹ ká ṣe, káwá bàbá ṣe ń ṣe, káwá máa béèrè fún ìtọ́sọ́nà Olódùmarè. Ẹjẹ́ wá wò bóyá Olódùmarè ò ní dá wa lóhùn gbà náà. Àmọ́ wá jókòó nínú yàrá, Ọlọ́run wà lọ́wọ́ pẹ̀lú tẹ̀sùbá, Ọlọ́run wà lọ́wọ́ pẹ̀lú Bíbélì. Máa tanra rẹ̀, máa tanra rẹ̀. Keep deceiving yourself.
Padà sórí ètò Lady Ìfẹ́ Olúwa Show.
Ẹ wo, Ẹ jọ like
The baby of Yorùbá nation. Mo lérò wípé gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá a ti rí ẹyọ kan tàbí méjì, a ti rí dìmú nínú ìta tó gbọ́ yìí. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. No retreat, no surrender. Ẹ wá raṣọ. Gbogbo ẹ̀yin màmá, bàbá jákèjádò àgbáyé, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin ọmọ kọ, ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Mo fẹlẹ́dùmarè bẹ̀yìn. Ọdún ti dé, ọdún ti dé, ẹ wá raṣọ. Àwọn new new sets ó tún ti ṣe kí ni beam, ó tún ti wọlé bìbà. New new wears, àwọn different different style, different different designer, ó ti wọlé sọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Ẹ jẹ́ kí n turn camera mi ná, kẹ́ lè mọ̀ pé no be for mouth. Ẹ jẹ́ n turn. Ẹ jẹ́ n gbé báyìí. Yes, ṣé ti rí báyìí, ẹ̀yin ìyá mi? Ṣé ti rí? Lọ sókè, camera ò lè káṣọ ẹ̀tọ́ wá sísàlẹ̀. Aṣọ ọkùnrin, aṣọ obìnrin, aṣọ ọmọdé, ẹ mo lọ́mọdé, aṣọ èèyàn sísanra, aṣọ èèyàn tí ò sanra, aṣọ èèyàn tó ga, aṣọ èèyàn tí ò ga, gbogbo ẹ̀ ni mo ní ní bíbá. Tó bá jẹ́ lace lẹ́fẹ́, ó wà available. Àwọn lace ní lókè yìí. Tó bá tún wá jẹ́ wípé àǹkárá lẹ bá tún fẹ́, ìyẹn náà tún wà available. Tó bá tún wá jẹ́ wípé Kampala, àdìrẹ, ẹ mo ń bọ̀, ẹ má bínú. Tó bá tún wá jẹ́ pé àwọn àdìrẹ náà lẹ bá tún fẹ́, àdìrẹ náà tún ṣe kí ni, ó tún wà available. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ẹ jọ̀ọ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Ọdún yìí àyàbò fún wa. Ẹ gbọ́ mi, ọdún àyàbò fún èmi àti yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, ẹ̀yin èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin màmá, bàbá, ọdún àyàbò fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí agbádá, mo láwọn agbádá complete set, complete, ó wà available. Kò sí aṣọ tẹ́ fẹ́ tí mi ò ní. Ẹ lè máa wò lọ́ọ̀kan báyìí, but tẹ́yìn náà bá súnmọ́ mi tán, ẹ̀ tájọ ṣe fídíò kọ̀, ẹ mọ̀ pé nǹkan kì í sẹ́sẹ̀ ràgó, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá fẹnuròyìn. Ṣé damask lẹ́fẹ́ ni? Àwọn latest wears tán ló ń sìn, ó wà. Tẹ́ bá fi àwọn brocade tó mú yes, ó wà. Tẹ́ bá fi àwọn Kampala skirt and blouse, ó wà. Gown, ó wà. Kaftan, ó wà. Búbù, ó wà. Gbogbo ẹ̀ ni mo ní níbí báyìí. Gbogbo ẹ̀ ló wà available lóríṣiríṣi designer.
Èyí tẹ́ bá ti fẹ́ ni. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ wá patronize mi o. Ẹ wá bá mi ra nǹkan tí mò ń tà. Aṣọ ni mò ń tà o, aṣọ ni mò ń tà. Kádẹ́gbà Yorùbá Nation. Nǹkan méjì tí mo stand for nìyẹn. I stand for Yorùbá Nation and I stand for my business. Yorùbá Nation ó jẹ mí lógún, business mi ó jẹ mí lógún. Ṣé wọ́n bá mi ra aṣọ? Mo láwọn aṣọ tó fine gan. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy, tẹ́ bá ti ready, ẹ pè mí, à ń jọ ṣe video call, máa display wọn fún yín lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Máa display wọn fún yín lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Ẹ wo kaftan, ẹ wo bó ṣe fine tó, ẹ wo bó ṣe fine. This one is kaftan o. Ẹ wo, ẹ jẹ́ súnmọ́ kámẹ́rà dáadáa. Kaftan ni, kaftan òun lélẹ̀. Another colour wà o, ẹ̀yin tẹ́ bá like colour yìí, another colour wà. Kò sí òde tí kò lọ, kò síbi tẹ́ fẹ́ lò lọ tí ò lọ, kò síbi tẹ́ fẹ́ lò lọ tí ẹ lọ. Ṣé party ni, ṣé mosque ni, ṣé church ni, anywhere tẹ́ bá fẹ́ lò wọ́n, ẹ pè mí. Mo wá ní wọn lóríṣiríṣi, kì í ṣàwọn eléyìí nìkan o. Mo ní wọn lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan, different different design, different different style, different different colours, different different colours, colour colour lóríṣiríṣi. Gbogbo ẹ̀ ni mo ní bíbà. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Tó bá jẹ́ three quarter lẹ fẹ́, mo ní. Tó bá jẹ́ three quarter lẹ bá fẹ́, mo ní. Tó bá jẹ́ àǹkárá ṣòkòtò àtẹ̀wù, mo ní. Tó bá jẹ́ kàmpálà ṣòkòtò àtẹ̀wù, mo ní. Tó bá jẹ́ pé àwọn brocade tó rán sí kàmpálà pẹ̀lú aṣọ òkè tó máa wá jẹ́ ṣòkòtò àtẹ̀wù, mo ní yẹn náà. Tó bá dẹ̀ jẹ́ pé gown náà ni, àwọn fine fine gown tó fi aṣọ òkè àti kàmpálà ṣe tó ní zip níwájú, mo ní. Tó bá dẹ̀ jẹ́ àwọn jacket tọkọ̀ máa ń wọ̀ yẹn náà ni, gbogbo ẹ̀ ní Lady K Ìfẹ́ Olúwa Show ní. Kò sí latest style, latest designer tẹ́ ẹ wá tẹ́ ẹ ní bá lọ́dọ̀ mi. Tó bá jẹ́ aṣọ èèyàn tó sanra tó ga, ó wà. Tó bá jẹ́ téèyàn tó sanra tó kúrú, mo ní. Tó bá tún wá jẹ́ téèyàn tó kọ̀ ga tí wọ́n sanra púpọ̀ tó wà boxy, gbogbo ẹ̀ ló wà. Tó bá jẹ́ èèyàn tó kúrú tí hips wà, tí ìdí tí gbogbo ẹ̀ wà ń bẹ̀, I get your size. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin ìyá mi, ẹ pè mí. Kò sí èyí tẹ́ fẹ́ tí Lady K ò ní. Anyone, any design, àwọn beautiful beautiful wears, ńlá wà, kékeré wà. Mo láṣọ $20, mo ló ní $100, mo ló ní $150 ẹyọ kan, mo ló ní $30, mo ló ní $50, mo ló ní $70. Gbogbo ẹ̀ ni mo ní. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Ṣé wá rí, kò sí wípé à aṣọ ilé $20 ní mi lè wọ́ lọ party, bàbá ńlá rọ́. Ẹ wo most of our native tí máa ń lò yẹn, $20 ni mo tà wọ́n. $20 ni mo tà wọ́n. Most of them, àwọn aṣọ tí máa ń lò yẹn, I sold them $20. Ẹ wo how pretty they are. Kì í ṣe aṣọ tẹ́ máa kì sómi, tẹ́ máa fọ̀ lẹ́ẹ̀kan tí ò ní ṣe kíni, tí ò ní ṣe wọ̀ mọ́, àlòtúnlò ni. Inú aṣọ mi ìmí wà mẹ́, mo ti wọ̀ lẹ́ẹ̀mẹ́rin, ẹ máa rò ó dẹ̀ ń tutù síbẹ̀ ni, ó ń tutù síbẹ̀ ni. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí, Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ pè mí. Tó bá wá jẹ́ pé àwọn senator wears, gbogbo ẹ̀yin daddy mi, ẹ̀yin mùsùlùmí, ẹ bá mi rajà, ẹ̀ ní dààmú. Àwọn aṣọ tẹ́lẹ̀ lò lọ́ fi kíyídì, mo ní gbogbo ẹ̀. Ẹ tètè ra àwọn aṣọ yìí sílẹ̀. Ẹ jọ̀ọ́, bá mi share show mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀ yín. Ẹ̀yin náà ní nìkan ṣayé yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Àwọn ọmọ yóò ní tọrọ jẹ, ẹ ní rárùn, ẹ ní báwọn dológun àná láṣẹ Èdùmàrè. Ẹ bá mi pín ètò yìí. So gbogbo ẹ̀yin daddy tẹ bá fi aṣọ tẹ́ lè lò lọ sí mosque, tẹ́ lè lò lọ sí yídì, tẹ́ lè lò lọ sí party, tẹ́ lè lò lọ sí church, ẹ̀yin láì kẹ́ máa lọ native lọ sí church, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Mo ní wọ́n bíbà, àjọṣe video call, màá fi wọ́n yín lóríṣiríṣi, màá dẹ̀ send ẹ̀ sí yín. Mo láwọn size lóríṣiríṣi. Bó bá dẹ̀ jẹ́ yín mummy náà ni lẹ́fẹ́ bá wọn daddy select, mo ní wọn. Kódà tẹ́ bá fẹ́ kàǹkó agbádá lọ sí ìdì, ẹ fẹ́ ṣe ayẹyẹ pé yes, ká ṣe get together party, pé Ọlọ́run mú wa bẹ̀rẹ̀ oṣù àwẹ̀ Ramadan láyọ̀, àparí ẹ̀ láyọ̀, a fẹ́ jókòó kájọ jẹ ẹran ọdún, kájọ jẹ oúnjẹ ọdún, ẹ̀yin àtàwọn club yìí, fans yìí, mo ní aṣọ tẹ́lẹ̀ lò tó jẹ́ orúkọ náà tí ò sí lọ kábọ̀, and they are all cheap.
Ọjà mi ò wọ́n, ọjà mi ò wọ́n, owó gbígbé náà dẹ̀ gara. Same thing, ẹ̀yin mummy mi náà, tẹ́ bá fẹ́ káńkò, bóyá ẹ̀yin mẹ́ta ẹ fẹ́ lọ aṣọ orúkọ náà, àbẹ́yìn méjì ẹ fẹ́ lọ aṣọ kan náà, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ṣé lace lẹ́fẹ́ ni, àbá àǹkárá two colour, àbí damask, àbí àǹkárá with aṣọ òkè, àbí Kampala pẹ̀lú aṣọ òkè? Ṣé ìtọ́ kóṣẹ́ sí ni? Ṣé full stone ni? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni Lady K Ìfẹ́ Olúwaṣọ ní, kò sí ìtẹ́fẹ́ tí mi ò ní. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ wá bá mi rajà, ọdún ayọ̀ la máa ṣe. Gbogbo ẹ̀yin alájà pátápátá, ẹ wá bá mi rajà. Gbogbo ẹ̀yin Kírísítẹ́nì náà, àwọn ẹlẹ́tì tí ń bọ̀, àwa náà máa ṣọdún kérésì. So ẹ̀yin náà wá ìtẹ̀ra aṣọ yín sílẹ̀, kẹ́ ti ju nǹkan yín sí wardrobe, because dọ́là ta ló fọ́, ó dà pé dọ́là yẹn tuntun ti ń ṣe ojú bákanbàkan àti mọ́ kókó. Ó dẹ̀ lè dàsìkò ọdún sí kí gbogbo ẹ ti di kíni, kó ti gòkè láì. So ẹ tètè wá aṣọ yín lẹ̀. Ó dẹ̀ tún lè ṣe kíni, ó tún lè drop, kó jẹ́ pé owó times two, owó tó yẹ kẹ́ fi raṣọ méjì lẹ́ máa fi padà rẹ́yọ̀ kan. So kí gbogbo ẹ̀ tó dà bẹ́ẹ̀, ẹ tètè pè mí kẹ́ wá raṣọ ọdún sílẹ̀. Àwọn jewelries náà dẹ̀ wà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wá raṣọ. Ẹ wò, tẹ́ bá ní owó kékeré, ẹ máa ra set of jewelries pẹ̀lú aṣọ lọ́dọ̀ Lady K. Mo dẹ̀ máa promise yín ẹ with guarantee pé kì í ṣe jewelries tẹ́ máa lò one year tó máa bó, kì í ṣe jewelries 2 years tó máa bó, kì í ṣe jewelries 3 years. Tẹ́ bá gbọ́ jewelries àlòtúnlò tó yẹ pé ìgò máa wà surprise pé, "Ah, jewelries ló ṣe tuntun báyìí mọ́ mi lọ́wọ́," tó yẹ pé àwọn èèyàn máa rò bí gold lẹ lò ó, bó ṣe máa jáde síta tó máa yọ full set. Owó kékeré, ó rà pẹ́ láṣọ lọ́dọ̀ Lady K. So ẹ pè mí kẹ́ bá mi dòwò pọ̀, ọdún ayọ̀ la máa ṣe. Mo dẹ̀ láwọn fine fine purse náà, mo láwọn beautiful beautiful purse tẹ́ lè lò fọ́dún, tẹ́ lè lò lọ sí get together party, ẹ lè lò lọ wedding, ẹ lè lò lọ birthday, ẹ lè lò lọ kómọ, ẹ lè lò lọ ìṣílé. Kò síbi tẹ́ lè lò lọ. Any country tẹ́ bá ti wà, Lady K Ìfẹ́ Olúwaṣọ máa send ẹ̀ sí yín. Any country tẹ́ bá ti wà, máa bá yín send ẹ̀. So mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ patronize mi o. Iṣẹ́ lóògùn ṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi rajà o, ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Ẹ má wá gbàgbé, gbogbo ẹ̀yin fans wa, iléeṣẹ́ TN Natural Herbal, wọ́n ní ká dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ patronize wọn, gbogbo ẹ̀yin Lady K fans tẹ́ patronize iléeṣẹ́ TL Natural Herbal, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ wá tí patronize iléeṣẹ́ TL, kí lẹ̀ ń dúró dè? Jẹ̀dí ṣe yẹ ẹ̀ lógún jẹ̀dí, nǹkan ọmọkùnrin yóò ṣe dáadáa. Ẹ̀ mọ̀ pé jẹ̀díjẹ̀dí náà máa ń kàn sí ẹ̀. Jẹ̀dí máa ń pa mòrà mọ́ àtọkùnrin àtobìnrin lára. Jẹ̀díjẹ̀dí tẹ̀ ń wò yẹn, ara burúkú ló máa ń fi body dà. Tó bá ti pọ̀ jù, òun náà ló máa ń padà di diabetes. Tó máa sọ pé lágbájá ní diabetes, tàmẹ̀dó ní diabetes, iṣẹ́ ọwọ́ jẹ̀díjẹ̀dí ni. Ẹlòmíì báyìí, ah, in fact, ká tiẹ̀ má sọ mọ́ ni, ká fi ẹnu ká dákẹ́ ni. Jẹ̀dí ti wọ́n lé mọ̀, àtọkùnrin àtobìnrin, gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí bá ń ṣe, gbogbo ẹ̀yin daddy tẹ́ ẹ̀ lè ṣe dáadáa, ẹ wo Làǹdẹ̀, ẹ jẹ́ fi Làǹdẹ̀ polówó ọjà. Tẹ́ bá lọ sórí péjì Làǹdẹ̀, ẹ láwọn ibi tó ti ṣe fídíò tíyàwó ẹ̀ ti bára gbo jẹ̀díjẹ̀dí, tó ti máa gbó jẹ̀dí, tíyàwó nítorí kò lè ṣe dáadáa. At the end of the day, Làǹdẹ̀ ká ọkùnrin 21 tó bá yàwó ẹ̀ sùn, ìyàwó ní kò lè ṣe dáadáa. Ẹ Ọlọ́wọ́ ò ní ṣe ti gbogbo ẹ̀yin fans Lady K bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin bàbá mi, màmá mi, Ọlọ́wọ́ ò ní ṣe titi yín bẹ́ẹ̀. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ tètè wá ra àgbo níléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ tí ṣàkíyèsí wípé ẹ lè ṣe dáadáa, àbí ẹ̀yin tẹ́ wò wípé age ló kọ̀ sí ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ age. Àwọn bàbá 90 years, wọ́n ń bímọ, wọ́n ń bímọ, wọ́n dẹ̀ ń perform. Ìtọ́jú ara ló ṣe pàtàkì, ló ṣe kókó. Béèyàn bá ṣe ṣe ara ẹ̀ sí ni. Ẹ wo Wàsíù Àyìndé, ta ló lè sọ wípé ó ti súnmọ́ 20 years? Táwọn kan bá máa sọ ẹ 70 years. Wàsíù ṣẹ̀ṣẹ̀ ṣe birthday 68 years. Táwọn kan bá máa sọ pé owó ló fi túra ṣe. Ẹ jọ, kí ló ṣẹ̀yìn tẹ́yìn náà lè túra yín ṣe? Kí ló ṣe yín tẹ́ lè túra ṣe? Ìyàyẹ ìtọ́jú kéékèèké, òun ló máa padà di odidi sí àgọ́ ara, tára máa fi look young, tó máa fi look fresh. Ìtọ́jú ara ló ṣe pàtàkì, ló ṣe kókó. So gbogbo ẹ̀yin daddy tẹ́ wà ní 60, 55, tẹ́ ẹ̀ sọ wípé nǹkan ọmọkùnrin yóò lè ṣe dáadáa mọ́, éèjì ò jẹ́ mọ́, ẹjọ́ sá, ẹjọ́ ẹ tutù ẹ̀ dànù. Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n fún yín ní àwọn àgbo tó jẹ́ pé tí ẹ bá lò ó, nǹkan ọmọkùnrin tẹ́ rò pé ti travel out yẹn, kò lè ṣe dáadáa mọ́, àgbà ti dé, ó máa dìde ní ẹ mọ́ fi lé wọn kiri kíṣìnì ni kódà.
Ẹ máa ká wọn mẹ́nu step dánwò, ẹ máa rún mọ́ ni, ẹ máa rún mọ́ ni. Oògùn wà nílẹ̀ Yorùbá, àgbo wà, ewé àtegbò ó wà fún wa nílẹ̀ Yorùbá. Àwa la kọ́ bí ara sí ló fi dàbí wípé ààrí oògùn lò nílẹ̀ káàárọ̀ òjíire. Àgbo wà. So gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. TL Natural Herbal, gbogbo àìsàn tó bá ń ṣe yín lágọ̀ọ́ ara, ṣé diabetes ni, ṣé ikùn yín tóbi ni, ṣé jẹ̀díjẹ̀dí ni, ṣé ẹ lè dóbò dáadáa ni, èyíkéyìí tó bá ń ṣe yín, ẹ̀yin ṣáà ti pé èmi ò fẹ́ mọ̀. Tèmi ni kí n fún yín phone number. Ẹ pé iléeṣẹ́ TL Natural Herbal, ẹ ṣàlàyé fún wọn. Any country tẹ́ bá wà, wọ́n á bá yín send ẹ̀. Any country tẹ́ bá wà, wọ́n á dẹ̀ máa check on you láti máa béèrè pé how far, báwo ni? Torí pé kí ni, àwọn àìsàn tá à ń wò yìí, ó pé oríṣiríṣi lágọ̀ọ́ ara, ó pé oríṣiríṣi nínú àgọ́ ara. So fún ìdí èyí, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdojúkọ kan tàbí èkejì tó jẹ́ wípé ewé àti egbò ó wúlò fún láti lò, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ọkùnrin lo àgbo wọn, obìnrin lò ó. Ojú òní tiwa mi ní wáyé tì. Ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream tó dáa, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ fẹ́ kójú yín kó tutù láì lo filter, láì lo filter, yàtọ̀ sí tí kámẹ́rà fóònù bá ṣe bla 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 bla, kámẹ́rà not the same, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ojú òní tì yìí. Ẹ̀yin tẹ́ tí wọ́n fẹ́ ra African food ní ìlú Canada, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ọdún ló ti dé, ẹ wá ra rice ọ̀fadà, ẹ wá ra èlùbọ́ ọ̀ṣu, èlùbọ́ ọ̀ṣu gidi original, ẹ wá ra ẹ̀gúsí, ẹ wá ra epo pupa, semo, poundo yam, gbogbo ẹni mò ń tà o. Gbogbo lòwò ní Lady K. Ẹ bá mi rajà o, kéré o, ẹ ṣàánú mi. Ẹ ní nìkan ṣayé yín o, ẹ ní nìkan ṣayé yín o. Gbọ́mọgbọ́mọ ò ní gbé yín lọ́mọ lọ. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ fẹ́ ra oyin gidi, ẹ fẹ́ ra òróró, òróró church, àwọn òróró àdúrà, lọ́fíńdà àdúrà, ọṣẹ àdúrà ẹ tí wọ́n ti fi àdúrà ṣe àwọn iṣẹ́ oríṣiríṣi sí, àánú ni, deliverance ni, curse breaker ni, victory soap ni, victory oil, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń làlákàlà, àbẹ́ ìforí kó jàǹkárí wọ̀ ẹ́, àbẹ́ lálàá burúkú pé wọ́n gbé nǹkan sí yín lórí, àbẹ́ ìjẹun lójú oorun, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show fún àwọn spiritual items tẹ́ lè lò tí gbogbo ẹ̀ dẹ̀ máa ṣe kí ni, tó máa kárí go. Ọdún tuntun láwa yìí o, gbogbo alájọ máa gbóhùn rere ṣe láṣẹ Èdùmàrè, àní ṣe lásán. Ẹ ṣé gan, mo dúpẹ́. Mo dẹ̀ fàsìkò ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ̀ ń patronize iléeṣẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Thank you all, thank you so much. I can't love gbogbo yín less. Gbogbo ẹ̀yin tẹ̀ bá mi rajà, I thank you all for patronizing my business. Ẹ ní wọ́wọ́ tí ẹ ní ṣàṣetì o. Ẹ̀yin tẹ́ ẹ ti patronize wa náà, Ọlọ́run á bùkún fún yọ́bọ̀, olùbùkún òde ọ̀run á bá mi bùkún fún yín. Ẹ lè rí owó láti fi patronize Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má wàá gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ tán all notification bell yín, ẹ lè máa gba notification wa lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ ó ti yé yín, ẹ lè máa gba notification wa. So gbogbo program tá a bá ti gbé wá, ẹ lè máa mọ̀. Tá a bá ṣe live, ẹ mọ̀. Tá a bá ju fídíò lẹ̀, ẹ mọ̀. Platform yìí, ó wà fún pé láti máa já ẹ̀yin èèyàn sí gbogbo bó bá ṣe lọ lórígun mẹ́rin àgbáláyé. Mi ò ní wáyé tì. Ẹ ṣé, ire o.